A ó rí i pé nínú orí kẹwàá yẹn, ara nǹkan tí Pétérù sọ nínú ìwàásù rẹ̀ nígbà tó bẹ̀rẹ̀ ìwàásù rẹ̀ nínú ilé Kọ̀nílíù nìyẹn ní Kesaria, ó ní wípé mo wòye pé Ọlọ́run kì í ṣe ojúsàájú ẹnikẹ́ni. Nítorí náà Ọlọ́run ìṣojúsàájú ẹnikẹ́ni. Tá a bá lọ sínú ìwé Róòmù orí kejì náà, a ó rí i pé Paul náà kọ nínú lẹ́tà rẹ̀ sí àwọn ará Róòmù nígbà tó sọ pé ó ní pé Ọlọ́run kì í ṣe ojúsàájú ẹnikẹ́ni. Nítorí náà ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn pé Ọlọ́run ò kì í ṣe ojúsàájú ẹnikẹ́ni.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí, pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga o. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá yín sí wa. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ẹ̀mí yín láti darí wa nínú ọ̀rọ̀ yín, láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, gbàdúrà yìí pé kẹ́ ẹ là wá lójú, kẹ́ ẹ ṣí wa ní òye, kẹ́ ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, kẹ́ ẹ jẹ́ kí ìfẹ́ yín àti ọ̀rọ̀ yín, kẹ́ ẹ jẹ́ kí ó gbilẹ̀ lọ́kàn wa, kẹ́ ẹ jẹ́ kí ó kalẹ̀, kí ó yí ayé wa padà, kí ọ̀rọ̀ tá ó gbọ́ náà, Olúwa, kó fún wa ní okun àti agbára láti lè dúró ṣinṣin nínú ìfẹ́ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a ti ń ṣe nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì. Ní báyìí a ti dé Ìṣe àwọn Àpọ́stélì orí kọkànlá. Òní ni a ó bẹ̀rẹ̀ orí kọkànlá. Nítorí náà mo fẹ́ kà láti ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí kọkànlá yẹn ní orí 11, láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ ìkeje. Ó ní àwọn àpọ́stélì àti àwọn arákùnrin tí ó wà ní Judea sì gbọ́ pé àwọn kèfèrí pẹ̀lú ti gba ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tí Pétérù sì gòkè wá sí Jerúsálẹ́mù, àwọn tí ìkọlà ń bá a sọ wọ́n wípé, ìwọ wọlé tọ̀ àwọn ènìyàn aláìkọlà lọ, ó sì bá wọn jẹun. Ṣùgbọ́n Pétérù bẹ̀rẹ̀ sí í là á fún wọn lẹ́sẹẹsẹ wípé, èmi wà ní ìlú Jópa, mò ń gbàdúrà, mo rí ìran kan lé ojúran. Ohun èlò kan sọ̀kalẹ̀ bí gọ̀gọ̀wù ńlá tí a ti igun mẹ́rẹ̀ẹ̀rin sọ̀kalẹ̀ láti ọ̀run wá, ó sì wá títí dé ọ̀dọ̀ mi. Mo tẹjúmọ́, mo fiyèsí, mo rí ẹran ẹlẹ́sẹ̀ mẹ́rin ayé àti ẹranko ìgbẹ́ àti ohun tí ń rákò àti ẹyẹ ojú ọ̀run. Mo sì gbọ́ ohùn kan tí ó fọ̀ sí mi pé, dìde Pétérù, máa pa kí o sì máa jẹ. Níbí báyìí, ní àwa tá a bá ń tẹ̀lé ẹ̀kọ́ yìí láti ìgbà tí a ti bẹ̀rẹ̀, pàápàá jùlọ àwa tó yẹ pé a wo ẹ̀kọ́ tí a ṣe lórí orí kẹwàá, ìyẹn ní Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹwàá, a ó rí pé gbogbo nǹkan tá à ń bára wa sọ níbẹ̀ òun ni nípa bí Pétérù, bí Ọlọ́run ṣe bá sọ̀rọ̀ tó lọ wàásù fún àwọn tí ò ń ṣe Júù. Nítorí pé ẹ jẹ́ n ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan sí i, torí pé bóyá àwa tẹ́lẹ̀ pé bóyá àti ẹ̀ máa fọkàn bá lọ tẹ́lẹ̀ tàbí pé bóyá ẹsẹ̀ ń gbọ́. Ní orí kẹwàá yẹn, ibẹ̀ ni a rí wípé wọ́n ti wàásù fún àwọn aláìkọlà, yẹn ni pé àwọn tí ò ń ṣe Júù. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn àpọ́stélì, àwọn Júù ni wọ́n máa ń wàásù fún. Mo mọ̀ kí ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé ẹ máa ń ka Bíbélì yín, tẹ́ ẹ máa ń ka, ẹni tó bá mọ ìwé Ìṣe àwọn Àpọ́stélì dáadáa, ẹ lè sọ pé rárá bẹ́ẹ̀ kọ́ lórí, wípé Ìṣe àwọn Àpọ́stélì orí kẹjọ ni wọ́n ti kọ́kọ́ wàásù fún ẹni tí ì ṣe Júù, yẹn ni ìwẹ̀fà ará Ethiopia. Lóòótọ́ ìwẹ̀fà ará Ethiopia yẹn, ó jẹ́ ẹni àkọ́kọ́ tá a kọ́kọ́ wàásù fún. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni pé àwọn tí àwọn àpọ́stélì tí wọ́n wàásù fún, torí pé ẹni tó wàásù fún ìwẹ̀fà ará Ethiopia yẹn kò ń ṣàpọ́stélì, Fílípì ò ń ṣàpọ́stélì, ó kàn jẹ́ ọ̀kan lára àwọn méje tí a yàn gẹ́gẹ́ bí díákónì nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí kẹfà ni. Nítorí náà tá bá ń sọ nípa àwọn àpọ́stélì gangan tó jẹ́ pé wọ́n jẹ́ ìpìlẹ̀ ìgbàgbọ́, nítorí pé nǹkan tí Bíbélì sọ fún wa nínú ìwé Éfésù orí kejì ẹsẹ̀ 20 ó ní wípé àwọn ní ìpìlẹ̀, àwọn ní ọ̀wọ̀n, wípé lórí ẹ̀kọ́ wọn ni a gbé ìjọ Ọlọ́run lé. Nítorí náà tá bá ń sọ nípa àwọn àpọ́stélì, àwọn ìṣesí wọn ó ṣe pàtàkì fún ìgbékalẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì àti fún ìbẹ̀rẹ̀ ìjọ, láti mọ ìtumọ̀ nǹkan tá à ń pè ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì gan ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nígbà tí wọ́n ó ṣe àkòrí ìwé tá à ń ṣàlàyé, wọ́n pè ní ìṣe àwọn àpọ́stélì. Ìyẹn ni wípé wọ́n fẹ́ ká wo nǹkan táwọn àpọ́stélì kọ́ àti ìṣesí wọn, tó wọ́n fẹ́ ká mọ nǹkan tó wà nínú gbòǹgbò ìpìlẹ̀ ìgbàgbọ́ nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀. Nítorí náà nǹkan tó ṣẹlẹ̀ ń bí báyìí ó ní wípé nínú orí kẹwàá Pétérù ti lọ, ó ti lọ wàásù fún àwọn tí ò ń ṣe Júù. Nítorí náà àwọn tí ò ń ṣe Júù yìí, oríṣiríṣi orúkọ la lè pè wọ́n, torí a ó máa rí oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì. A sọ pé àwọn tí kìí ṣe Júù. Àwọn wo ni Júù? Àwọn ọmọ Ísírẹ́lì, àbí àwọn náà máa ń pè ní Júù. Orúkọ kan náà ni tá a bá sọ pé Júù, àwọn ọmọ Ísírẹ́lì náà là ń sọ. Àwọn tí ì ṣe Júù yìí, oríṣiríṣi orúkọ ni wọ́n lè pè wọ́n. Wọ́n lè pè wọ́n ní aláìkọlà nígbà míì, aláìkọlà. Ìgbà míì wọ́n lè pè wọ́n ní kèfèrí, wọ́n lè pè wọ́n ní kèfèrí. Oríṣiríṣi àwọn orúkọ tí wọ́n máa ń pè wọ́n nìyẹn, tó jẹ́ pé àwọn tí ò ń ṣe ẹ̀yà Ísírẹ́lì. Màá sì sọ ìdí ẹ̀ tó fi jẹ́ pé a fi ń tẹnumọ́ wípé wọ́n wàásù fáwọn tí ò ń ṣe Júù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Màá sọ ìdí ẹ̀ nítorí pé nǹkan tá à ń ṣàgbéyẹ̀wò rẹ̀ yìí, ó ní í ṣe pẹ̀lú ìpìlẹ̀ ìgbàgbọ́, àbí? Nítorí náà ẹ jẹ́ á wò kí ni ìdí ẹ̀ tó wá jẹ́ pé wọ́n fi wá pe Pétérù lẹ́jọ́, torí pé ẹsẹ̀ 7 tá a kà yìí, ó sọ fún wa bí wọ́n ṣe pe Pétérù lẹ́jọ́ yẹn, pé àwọn àpọ́stélì yòókù nígbà tó àwọn tí wọ́n wà ní Jerúsálẹ́mù, wọ́n pe Pétérù wípé, ah, báwo ló ṣe lè lọ wàásù ìhìnrere fún àwọn tí ò ń ṣe Júù? Ṣe mọ̀ pé fún àwa láyé òde òní, nítorí pé oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ àti pé ìgbàgbọ́ ti gbòòrò sí ní ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹẹgbẹ̀rún ọdún tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ti bẹ̀rẹ̀, nǹkan tí wọ́n ń sọ ó lè má yé àwa, ṣùgbọ́n tá bá wo ìṣẹ̀lẹ̀ nínú èdè Gẹ̀ẹ́sì, context, tá bá wo ìṣẹ̀lẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn, a ó rí ìdí ẹ̀ tí wọ́n fi pè lẹ́jọ́ wípé kí ló dé tó lọ wàásù fún àwọn tí ò ń ṣe Júù. Ẹ jẹ́ kí wọ́n kọ́ sọ fún wa wípé lóòótọ́ wọ́n sọ báyẹn, ìyẹn ò fi hàn wípé kò ń ṣe ìpinnu Ọlọ́run láti jẹ́ kí ìhìnrere kó tàn káàkiri gbogbo ayé. Ìyẹn ni pé láti jẹ́ kí gbogbo èèyàn gbọ́ ìhìnrere. Ìyẹn ni pé kò ń ṣe pé nǹkan tí Ọlọ́run ní lọ́kàn òun ni wípé àwọn Júù nìkan tàbí àwọn Ísírẹ́lì nìkan ni a yóò gbọ́ ìhìnrere. Ẹ rí i pé nínú ẹ̀kọ́ tó kọjá, mo ti sọ fún wa wípé Ísírẹ́lì kò jámọ́ nǹkan kan gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, nítorí pé Ọlọ́run kan náà, Bíbélì sọ pé ó ní pé èmi ni Ọlọ́run gbogbo ẹran ara. Ọlọ́run kan náà ló dá gbogbo wa, àti wípé ìpinnu tó ní fún wa fún ìgbàlà wa, fún gbogbo aráyé ló wà fún. Kò ń ṣe fún ẹ̀yà kan tàbí ìran kan, kò ń ṣe ìdílé tí wọ́n bá ti bí èèyàn tàbí inú ẹ̀yà tàbí inú ìran tí wọ́n bá ti bí èèyàn ni yóò wà ní í ṣe pẹ̀lú, ni yóò wà nípa lórí irú ìbáṣepọ̀ tó yẹ kéèyàn ní pẹ̀lú Ọlọ́run. Rárá àti rárá rárá. Ọlọ́run tọ́lọ́run bá ṣe báyìí, á jẹ́ pé Ọlọ́run ń sojú ṣáájú nìyẹn, ṣùgbọ́n Ọlọ́run ń sojú ṣáájú. A ó rí i pé nínú orí 10 yẹn, ara nǹkan tí Pétérù sọ nínú ìwàásù rẹ̀ nígbà tó bẹ̀rẹ̀ ìwàásù rẹ̀ nínú ilé Kọ̀nílíù nìyẹn ní Kesaria, ó ní wípé mo wòye pé Ọlọ́run kì í ṣe ojúsàájú ẹnikẹ́ni. Nítorí náà Ọlọ́run ìṣojúsàájú ẹnikẹ́ni. Tá a bá lọ sínú ìwé Róòmù orí 2 náà, a ó rí i pé Paul náà kọ́ nínú lẹ́tà rẹ̀ sí àwọn ará Róòmù nígbà tó sọ pé ó ní pé Ọlọ́run kì í ṣe ojúsàájú ẹnikẹ́ni. Nítorí náà ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn pé Ọlọ́run ò kì í ṣe ojúsàájú ẹnikẹ́ni. Ẹ wá jẹ́ ká ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tó jẹ́ ìpinnu Ọlọ́run àti bí ìgbàgbọ́ àti ìgbàlà tó wà nínú Kristi bó ṣe ní í ṣe pẹ̀lú àwọn yòókù. A sọ pé ìpinnu Ọlọ́run ni wípé ìgbàlà kò ní í jẹ́ ti àwọn Júù nìkan. Lóòótọ́ ó lè gba ọ̀dọ̀ wọn wá nípa wípé nípasẹ̀ ìran wọn ni olùgbàlà fi wá, ṣùgbọ́n wípé nǹkan gba ọ̀dọ̀ wọn wá, ìyẹn ò fi hàn wípé bóyá àwọn nìkan ló wà fún. Ó wà fún gbogbo ayé pátápátá. Jésù ṣe àmẹnubà rẹ̀. Nítorí náà ẹ já lọ wo ìwé Matthew, ìwé Matthew orí 28, orí 28, ìwé Matthew orí 28. Ẹ jẹ́ ká lọ wo ẹsẹ̀ 19 yẹn ní ẹsẹ̀ 19. Ìwé Matthew orí 28 ẹsẹ̀ 19. Ó ní nítorí náà ẹ lọ, ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo, kí ẹ sì máa baptisi wọn ní orúkọ Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Nítorí náà nǹkan tí Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kó tó di pé gòkèrè ọ̀run nìyẹn. Ó ní pé kẹ́ ẹ máa lọ kọ́ orílẹ̀-èdè gbogbo. A ó rí i pé tí wọ́n bá sọ wípé orílẹ̀-èdè gbogbo, kí ni ìtumọ̀ ẹ̀ nígbà yẹn? Tí wọ́n bá sọ pé orílẹ̀-èdè gbogbo, nítorí pé àwọn orílẹ̀-èdè tó wà lágbàáyé lónìí, gbogbo wọn náà, àwọn ilẹ̀ yẹn ti wà láyé ìgbà yẹn, ṣùgbọ́n kò ń ṣe pé bí orílẹ̀-èdè bá ṣe mọ orílẹ̀-èdè sí ní ìsìn bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè wà nígbà yẹn. Fún àpẹẹrẹ, kò sí ibikíbi tó ń jẹ́ tá à ń pè ní Nàìjíríà nígbà yẹn, nítorí pé Bí ẹgbẹ̀rún bí 100 ọdún ó lé bí ọdún mélòó kan sẹ́yìn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ dá orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀. Kò síbikíbi tá à ń pè ní orílẹ̀-èdè France nígbà yẹn, nítorí pé agbègbè yẹn wà ń bẹ, ṣùgbọ́n ó ní àwọn bí orílẹ̀-èdè ṣe rí ńgbà yẹn, ó sì lóru àwọn orúkọ tí wọ́n ń jẹ́. Nítorí náà kò ń ṣe bá a ṣe mọ orílẹ̀-èdè sí ní ìsìn ní orílẹ̀-èdè wà ńgbà yẹn. Nítorí náà nígbà tí Jésù sọ wípé kí wọ́n lọ sí orílẹ̀-èdè gbogbo, tí wọ́n bá sọ wípé orílẹ̀-èdè gbogbo nínú Bíbélì, orílẹ̀-èdè gbogbo, orílẹ̀-èdè gbogbo, tó sì jẹ́ pé àwọn Júù làwọn tí wọ́n ń sọ̀rọ̀, kí ni nǹkan tí wọ́n ń tọ́ka sí? Wọ́n ń tọ́ka sí Ísírẹ́lì àti àwọn yòókù, àti àwọn yòókù ni wọ́n ń tọ́ka sí. Ìyẹn ni wípé ó ń sọ fún wọn wípé ẹ lọ kọjá Ísírẹ́lì níwọ̀n yìí tó ń ti jí dìde o, ẹ má dúró sí Ísírẹ́lì nìkan, ẹ kọjá Ísírẹ́lì títí dé gbogbo ìlú tí ẹ bá lè dé, títí dé òpin ayé. A ó ka àwọn ẹsẹ̀ mìíràn tó fi hàn wá wípé nǹkan tó sọ nìyẹn. Nítorí náà tí wọ́n bá sọ wípé orílẹ̀-èdè gbogbo, wọ́n ń sọ nípa Ísírẹ́lì àti àwọn yòókù ni. Nítorí pé kó tó di pé ó dìgbà yẹn, a ó rí i pé nígbà tó rán wọn jáde, kò rán wọn kọjá Ísírẹ́lì. Nígbà tó sọ wípé ó ní pé ẹ lọ nítorí àwọn àgùntàn, kẹ́ ẹ lọ wá àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù. Nítorí ìgbà yẹn kò tí ì lọ sórí igi àgbélébùú, kò tí ì san gbèsè ẹ̀ṣẹ̀. Nítorí náà ìgbàlà tí wọ́n ó ṣe ìkéde rẹ̀ fún gbogbo àgbáyé ò tí ì ṣẹlẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó ti jíǹde kúrò nínú òkú, kí ló sọ? Ó ní kẹ́ ẹ lọ sí gbogbo orílẹ̀-èdè. Yẹn ni pé ẹnikẹ́ni tó bá wà lágbàáyé yìí, gbogbo wa pátápátá ni ó ní í ṣe pẹ̀lú. Ẹ jẹ́ wo ìwé Máàkù náà. Ìwé Máàkù orí 16, orí 16. Ìwé Máàkù orí 16. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 15. Ẹsẹ̀ 15, ó ní pé ó sì wí fún wọn pé ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá. Nítorí náà kí ló sọ? Ó pè ní, ó sọ wípé gbogbo ayé àti gbogbo ẹ̀dá, gbogbo ayé, gbogbo ayé, gbogbo ẹ̀dá. Kí ni nǹkan tá à ń sá, kí ni nǹkan tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀? À ń ṣe àgbéyẹ̀wò wípé kò ń ṣe wípé àwọn àpọ́stélì wọ́n kàn ṣèèṣì sọ wípé níwọ̀n ìgbà tó pé Peter ti sọ nǹkan tí à ń sọ yìí, tí Pétérù ti sọ nǹkan tó sọ yìí, àkókò ní nǹkan kan láti sọ sí mọ́ rárá. Nǹkan tó ti wà nínú ohun tí Jésù sọ fún wọn tẹ́lẹ̀ ni. Ó sọ wípé kí wọ́n lọ sí gbogbo ayé àti gbogbo ẹ̀dá. Ó kàn sọ ibi tí wọ́n ó ti bẹ̀rẹ̀ fún wọn ni. Tá a bá ka ìwé ìsàn àpòsólì orí 1 ẹsẹ̀ 8, ó ní wípé bẹ̀rẹ̀ láti Jerúsálẹ́mù. Jerúsálẹ́mù sì tó sọ pé kí wọ́n ó ti bẹ̀rẹ̀, ibẹ̀ ni wọ́n wà. Ìyẹn ni pé ẹ bẹ̀rẹ̀ láti ibi tẹ́ ẹ wà yìí, ẹ lọ síbi tó tún jìnnà díẹ̀ síbi tẹ́ ẹ wà, ìyẹn ni Samaria. Ẹ tún lọ sí, ẹ rí i pé ẹ yí gbogbo agbègbè yìí ká, ìyẹn ni gbogbo Judea, títí dé orílẹ̀-èdè ayé, títí dé òpin ayé yìí. A ó sì rí wípé tá a bá wo ìṣirò ìṣe àwọn àpọ́sítélì, bí wọ́n ṣe wàásù náà nìyẹn. Wọ́n kọ́ bẹ̀rẹ̀ láti Jerúsálẹ́mù lọ́jọ́ Pentikọ́sì. Wọ́n lọ sí gbogbo, wọ́n bẹ̀rẹ̀ sí wàásù ní gbogbo ẹkùn Judea. Wọ́n lọ sí Samaria ní ìwé ìṣe àwọn àpọ́sítélì orí 8. Wọ́n wá bẹ̀rẹ̀ sí lọ sí gbogbo orílẹ̀-èdè ayé, yẹn ni pé àwọn yòókù tí wọ́n ń ṣe Júù, wọ́n bẹ̀rẹ̀ sí wàásù fún wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí wàásù ní gbogbo àwọn ìgbèríko yẹn. Àwọn ibẹ̀ ní Antioch nínú ìwé ìṣe àwọn àpọ́sítélì orí ní orí 11, a rí ní orí 13 náà. Nítorí náà a rí i pé wọ́n bẹ̀rẹ̀ sí lọ sí ọ̀dọ̀ àwọn tó jẹ́ wípé wọn ò kì í ṣe Júù gẹ́gẹ́ bí Jésù ti sọ. Nítorí náà ìpinnu rẹ̀ ní ẹnìkan ti ìjọ ara nǹkan tó jẹ́ kí n máa ṣe gbogbo àlàyé yìí ni pé èèyàn kan ti béèrè irú béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ mi rí. Ó ní pé kí n fi hàn òun ibi tí Jésù ti sọ wípé òun wá fún àwọn tí òun ṣe Ísírẹ́lì, wípé òun fẹ́ fi hàn mí wípé Jésù tó ń sọ yìí kò wá fún àwọn aláwọ̀ dúdú, wípé àwọn èèyàn tiẹ̀ nìkan ló wá fún, wípé bẹ́ẹ̀ ló sọ pé ó tọ̀ àwọn èèyàn tiẹ̀ wá, nítorí náà àwọn ọ̀dọ̀ àwọn èèyàn tiẹ̀ ló wá. Wípé bẹ́ẹ̀ ló sọ wípé ẹ lọ, wípé kẹ́ ẹ lọ sí ọ̀dọ̀ àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù, wípé kò ń ṣe àwa ló wá wá. Ṣùgbọ́n àìrò àròjinlẹ̀ lórí ọ̀rọ̀ Ọlọ́run ni. Tá a bá wo gbogbo àwọn ẹsẹ̀ tá a sọ yìí, ó sọ fún wọn nínú ìwé Mátíù orí 18 Ẹsẹ̀ 19, kí ló sọ? Ó ní wípé kí wọ́n lọ sí gbogbo orílẹ̀-èdè ayé. Nínú ìwé Máàkù náà tá a kà, a kà Máàkù orí 16 ẹsẹ̀ 15, ó sọ nípa gbogbo ẹ̀dá, ó sọ gbogbo ayé, gbogbo ẹ̀dá. Nǹkan tó sọ nìyẹn. Nínú ìwé Ìṣe Àpọ́sítélì tá a kà, ó ní pé gbogbo orílẹ̀-èdè ayé. Nítorí náà ìpinnu Ọlọ́run ni wípé ìgbàgbọ́ nínú rẹ̀, ìkéde ìyìn rere yóò ní í ṣe pẹ̀lú gbogbo wa pátápátá. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, láti ìbẹ̀rẹ̀ náà, nígbà tí Ọlọ́run ṣe ìlérí fún Ábúráhámù, bí Ọlọ́run ṣe sọ náà nìyẹn. Já lọ sínú ìwé Genesis, Genesis orí 12, Genesis orí 12 ẹsẹ̀ 3. Ó ní pé èmi ó bùkún fún ọ. Ó ní èmi ó bùkún fún àwọn tí ń súre fún ọ, ẹni tí ó ń fi ọ́ ré lèmi ó sì fi ré. Nínú rẹ ni a ó ti bùkún fún gbogbo ìdílé ayé. Ṣe báyẹn, ó ní wípé nínú rẹ ni a ó ti bùkún fún o àwọn wo? Gbogbo ìdílé ayé, gbogbo àgbáyé pátápátá ló ń sọ yẹn. Tó bá yìí sọ pé nínú rẹ̀, gẹ́gẹ́ mo ṣàlàyé nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, ó ń sọ nípa wípé Kristi ó wá nípasẹ̀ ìran rẹ̀, yóò sì jẹ́ ìbùkún fún gbogbo ènìyàn, nípa wípé yóò mú ìgbàlà wá fún gbogbo ènìyàn.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.